Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti tú àṣírí wípé àfi kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ṣe ara wọn ní ọ̀kan, nítorí pé bóun ṣe ń wò yìí, ohun tó fa ogun abẹ́lé ọjọ́sí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó fi òbítíbitì mílíọ̀nù ẹ̀mí èèyàn ṣòfò, ó ní ohun tó fa ogun náà ó mà sì tún ti ń ṣẹlẹ̀, ó sì wà láàrin wa. Tí a ò bá sì ṣọ́ra, ó ló ṣeé ṣe kó ogun abẹ́lé tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ kó di mọ̀ pé bí irú ẹ̀ bá tó ṣẹlẹ̀, ó lóun ò lérò mọ́ o wípé orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n lè mórí bọ́ ní ara ogun ẹlẹ́ẹ̀kejì yìí, èyí pé ó ṣeé ṣe kí ogun náà kó fòpin sí orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ẹ rántí wípé nínú oṣù karùn-ún ọdún 1967, ó ní ogun abẹ́lé ẹni ó máa bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ja ogun náà fún odidi ọdún 3, èyí tó parí lọ́dún 1970. Ogun yìí ó ní ogun tí àwọn ọmọ ogun ilẹ̀ Ìgbò tí wọ́n ń pè ní Biafra tí wọ́n bá àwọn ọmọ ogun Nàìjíríà jà. Ẹni tó sì jẹ́ aṣíwájú àwọn ọmọ ogun Biafra nígbà náà ìní ẹni tó ti jẹ́ ọmọ ogun Nàìjíríà tẹ́lẹ̀, ìyún Ọ̀gágun Chukwuemeka Ojukwu tó ti dolóògbé báyìí. Òun ló fẹ́ kó àwọn èèyàn ìyún àwọn ẹ̀yà Ìgbò kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ìjọba Nàìjíríà tí wọ́n gbà fún. Eléyìí ló máa di ogun ìjọba Nàìjíríà. Ẹni tó sì ń ṣàkóso ẹ̀ nígbà náà ìní Ọ̀gágun Yakubu Gowon. Eléyìí ló jẹ́ kí Yakubu Gowon kó ṣínà ogun fún àwọn ọmọ ogun Biafra, tí ogun náà sì gbóná fún ọdún 3, ṣùgbọ́n tí orílẹ̀-èdè Nàìjíríà tán padà borí, nítorí pé Ojukwu ó padà sá lọ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ńgbà náà ni, tí àwọn ọmọ ogun Nàìjíríà tán sì rẹ́yìn wọn. Ṣá o, lára àwọn tí ó kópa nínú ogun náà ó ní Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ìní òun náà kópa níbẹ̀, tó sì jẹ́ pé bàbá ń sọ̀rọ̀ ogun abẹ́lé, Ọbásanjọ́ náà ó lè sọ síbẹ̀. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ìní ọkùnrin kan tí ó jẹ́ Ìsámàjì ti ìlú Àṣàbà, ìyún Olóyè Chuk Nduka Eze, ìní ó gbé ìwé ìtàn jáde nípa ogun abẹ́lé tó ṣẹlẹ̀ náà, pàápàá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Àṣàbà tí àwọn ọmọ ogun Nàìjíríà tán fi ẹ̀mí òbítíbitì àwọn Ìgbò ṣòfò, ìtàn pè ní Àṣàbà Massacre. Inú ilé ìkàwé Ọbásanjọ́ tó ń pè ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ló sì ti ṣe ayẹyẹ ìfilọ́lẹ̀. Nígbà tó Ọbásanjọ́ tó jẹ́ àlejò pàtàkì tó ń sọ̀rọ̀ níbẹ̀, inú jẹ́ kó di mọ̀ pé òun ò tiẹ̀ gbọ́dọ̀ máa rántí ogun abẹ́lé náà mọ́, ó ló máa ń bà òun nínú jẹ́ nítorí pé ẹ̀mí ti sùn jù. Olúṣẹ́gun Ọbásanjọ́ wá tú àṣírí pé n tó ń bà òun lẹ́rù ni pé n tó fa ogun abẹ́lé lọ́jọ́ sí olómà tó ti ń ṣẹlẹ̀ láàrin Nàìjíríà kò tí ì tán báyìí. Ó lẹ́rù sì ń bà òun nítorí pé bógun bá tún ṣẹlẹ̀, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ò lè mórí bọ́. Kódà ní láìpẹ́ yìí ìní òun wà lọ́dọ̀ olórí orílẹ̀-èdè Nàìjíríà tí ogun náà ṣẹlẹ̀ lábẹ́ ẹ̀yìn ajagunfẹ̀yìntì Yakubu Gowon. Ó ní ṣe bàbá náà sì ń sọ fún àwọn kan pé bógun abẹ́lé bá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun rò pé Nàìjíríà ó lè mórí bọ́ lásìkò yìí.